Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Carry your yansh show, carry your yansh, carry your yansh, you gbàgbà ìwé. Ìdí iná ni Jíbọ́lá Bàṣọ. Bóyá ogun gúdúgúdú abẹ́yìn jakọjakọ kúnlẹ̀ lágbàgà sọ̀rọ̀ fún ogun máa jẹ́ nínú kò bẹ́ẹ̀ bá sí lá.
Èmi gúdúgúdú abẹ́ ìjà.
Ọjọ́ ogun máa jẹ́ èkó. Gúdúgúdú abẹ́yìn jakọjakọ ogun máa jẹ́ èkó. Àwọn bàbá wa nìyẹn. Ajíwọ̀n làbàrọ̀ sí bàbá sí wá. Ọlọ́pẹ̀kún yẹn fọ̀rọ̀ mẹ́ta aláàbò mímọ́. Ìgbà sí wa bàbá. Àìṣe fẹ́fẹ́. Àìṣe fẹ́fẹ́. Ìgbà tó dọ́dọ́ dé ní màmá bàṣọ lọ́dọ́dọ́ bèrè. Wọ́n ní sísà mi ń gbọ́ ogún lé lábàgà àlàáfíà ńlá. Wọ́n ní màmá ń bẹ̀ lálàáfíà ara bàṣọ o. Àwọn màmá yìí, àwọn ni wọ́n sọ pé ẹ mú ọlọ àti bàbá tí ẹkú ṣe tó sọ pé.
Ayakubu ẹ̀gbọ́n Pasuma ló sọ pé àríyá ìsọ̀rọ̀ ní ìtẹ̀sán kúkú ìyá ẹ̀ ṣayé àgbàtí bàbá ẹ̀ ṣiṣẹ́ ìyàwó ẹ̀ kúkú sọ̀rọ̀ ìwé ṣeré ọ̀rọ̀ òṣìṣẹ́ ṣeré lọ́sẹ̀ mọ́ra tó kúrò lè ṣe. Akubu ẹgbẹ́ báyà kúkú wo báyìí lọ́wọ́ ni ó. Akubu ṣé báyìí náà ò bá ṣe ń lo ọ̀bá.
Fídíò kọ̀ǹpútà o ní Ilé Ifẹ̀ ní ìbáyọ̀ o 1996 tí mo fẹ́ ṣe fídíò kọ̀ǹpútà bá a sí lá a lọ sí Unife. Adéyìn Onífẹ̀ bá a ṣe ọ̀rẹ́sẹ̀ jímọ́ àwọn bàbá yìí tẹ́ bá yóò fídíò kọ̀ǹpútà dáadáa ẹ máa rí wọn bẹ̀. Peter bá tó rí rárá ẹ ṣe o Alábí ọ̀rẹ́ tó ń bá o. Ẹ pé àwọn bàbá yìí ṣé káàrí wọn nísìnyí ká máa jó ló dájú wá lórúkọ gbogbo ẹ táwọn ṣe ń tọ́ sáà pé kákò òkè ojú bá ṣe wà lọ́mọdé alẹ́ àwọn náà nígbà yẹn pàṣẹ aláti àpòìṣe òtún kúnlẹ̀ bá ọ̀rọ̀ sí wọn aláàbí dáadáa pété bá tó mi lálá ẹ ṣe. Ṣọ̀wọ́ Ògúnlọ́lá kásẹ̀ rẹ̀ lẹ̀ kásẹ̀ rẹ̀ lẹ̀ bọ̀ ní arákùnrin orúkọ ẹ̀ ti ń jẹ́. Èmi ni Ṣọ̀wọ́ Ògúnlọ́lá ẹlẹ́wọ̀nṣọ́ ó bá yín jẹ́ òfòrún ṣe jẹ́ tí wọ́n lọ́ pàṣẹ wọ́ndà ẹlẹ́mọ̀ṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́ ó bá yín jẹ́ òfòrún ṣe jẹ́ olókòkò ló sọ olótàpá olókun ayé sọ wípé ẹranko bí èrè òsì nígbó ọ̀nà ẹranko bí èrè òsì lọ́dọ̀ wàá wá ti gbàgbé pé ọjọ́ ìjọ kan pọ̀ àti bá ọ̀rọ̀ tó pọ̀ lókun rẹ̀.
Bí o bá délé, bí o sílé.
Bí o bá tọ̀nà kókó bẹ̀rẹ̀ òdùgbò òdà láyìíra bàbá àtọ̀run tọ̀run. Àwọn akéré tí wọ́n lọ́pọ̀ sọ wá. Bàbá fẹ́ ṣe Christmas náà máa ṣú ẹ̀ lórí NTA. Làwọn máa ń rin òjì bọ́lá pàṣẹ ọ̀dà.
Ṣàwọ́ èkó lọ́lá pé bàbá ẹgbẹ́ ọlọ́gbẹ́ lẹ́mọ̀ sọ́jà. Ẹlẹ́mọ̀ṣọ́ tó sọ pé wọn kì í rí ó pa kúkúrú ó pa gúngùn. Ó tún lè rántí bàbá Ìjẹ̀ṣà. Òṣòro àánú tó jẹ́ pé ó takú. Òun máa pé òun lẹ́nu. Tí wọ́n kàn fọwọ́ tì lásán tí Bọ́lá tó kú. Àwọn akéwì nígbà yẹn pàṣẹ. But I appreciate you làbàkà ṣe. Owó tó mú bá bílẹ̀ ní. Ó ní tí wọ́n ṣe jí wá. Ọ̀tọ̀ ní ká lọ agbo ká lọ pa ó. Ọ̀tọ̀ ní ká lọ agbo ká pa yìí ká pé ká ṣe nọ́mà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kúnlé lábàgàgà lọ́gbọ́ ẹ̀rọ. Ó ṣe ìyàbọ̀ ògo. Ìyàbọ̀dà. Ìdí náà ní bàbá. Àpótí ajé bàbá súwé. Ìyàbọ̀ ògo. Ìdí náà ní jíwọ́. Ṣé kìí ṣí ń bẹ níbẹ̀? Ṣé kìí ṣì wà ń bẹ̀ kúnlé lábàgàgà lọ́gbọ́ ẹ̀rọ? Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ wá àti àbótí lọ. Ọ̀nà ó sì wà ń bẹ̀ o. Kòkòrí kòkó, koríkorí máyà. Kòkòrí kòkó, koríkorí máyà. Kòkòrí kòkó, koríkorí máyà. Ìfásúmọ̀ lóde, ọlẹ́dẹ̀ lóde. Ìmọ̀lága lóde, fàdáyìtà lóde. Ìfàdáyìtà lóde, ìyàbọ̀ kò lóko kárì. Carry your yansh, carry your yansh, carry your yansh ní kàkà wó. Kàkà wó. Kàkà wó. Kàkà wó. Kàkà wó. Kàkà wó. Carry your yansh o, carry your yansh, carry your yansh, kàkà wó. Ìdí iná ni Jíbọ́lá Bàṣọ. Bóyá ogun gúdúgúdú abẹ́yìn jakọjakọ kúnlẹ̀ lágbàgàgbà lọ́gbọ́n. Ogun máa jẹ́ nínú kò bẹ́ẹ̀ lọ sí lá.
Èmi gúdúgúdú abẹ́ ìjà.
Ọjọ́ ogun máa jẹ́ èkó. Gúdúgúdú abẹ́yìn jakọjakọ ogun máa jẹ́ èkó. Àwọn bàbá wa nìyẹn. Ajíwọ̀n làbàrọ̀ sí bàbá sí wọn. Ọlọ́pẹ̀kún yẹn fọ̀rọ̀ mẹ́ta láàbò mẹ́lá. Ìgbà sí wa lọ́ba. Àìṣe fẹ́fẹ́. Àìṣe fẹ́fẹ́. Ìgbà tó dọ́dọ́ dé ní màmá bàṣọ lọ́dọ́dọ́ bèrè. Wọ́n ní sísà mi ń gbọ́ ogún lé lábàgàmì àlàáfíà ọ̀làwọ̀. Wọ́n ní màmá ń bẹ̀ lálàáfíà ara bàṣọ o. Àwọn màmá yìí, àwọn ni wọ́n sọ pé ẹ mú ọ lọ àti bàbá. Tí ẹkún ṣe tó sọ pé ẹ lọ sọ wọn mọ́ kí Jíbọ́lá lábàgàmì àlàáfíà ọ̀làwọ̀ torí wọ́n ṣe eré ìfẹ́. Torí wọ́n ṣe eré ìfẹ́ kúlẹ̀ bá ọ̀sán lápẹ̀lú ẹkún ṣe tán kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ tún wá fúnra yín lóyún lọ́dún ẹkún ṣe tán Ajíbọ́lá bá ọ̀sán nígbà àwọn sí máa jẹ́ ń gbọ́. Mo ti lé Olúwa. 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 Ọkùnrin ìrọ̀lẹ́. Báwo bá ṣe? Báwo bá wá ṣe kàn án? Olùkẹ́ lóníkẹ́ jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta yìí bèrè fún òun àwọn àgbààgbà. Olùkẹ́ dáwọ́ mọ́lá ẹ̀ sàràkọ́ lórí ẹjẹ́ sẹ́líbréètì wọn òun àwọn àgbààgbà yìí. Ìgbà tó ń bẹ láyé ó ní ẹjẹ́ sẹ́líbréètì wọn òun àwọn àgbààgbà yìí. Àwọn àgbààgbà fún yọlọ. Àwọn àgbààgbà fún yọlọ. Ó ní ẹjẹ́ sẹ́líbréètì wọn òun náà. Ó Bá nígbà tó bá kú tán, ìgbà tí ó ṣe òkúlé celebrate, ká celebrate ìgbà tó ń bẹ láyé òwe ṣe òwe rẹ̀. Ìgbà tó ń bẹ láyé òwe ṣe òwe. Ká pọ̀ wọn lórí ìgbà tó ṣì wà yìí. Àṣé ìgbà tó ṣì wà yìí. Ṣé bàbá tó lè rí irú eléyìí ṣe jí wọ́n lọ́bàṣọ? Bóyá wọ́n yíyá tó kọ́ ká máa ṣe lọ́dọọdún. Àwọn náà àkòfin bẹ́ẹ̀ láwọn àgbààgbà ní fújì mọ́ ní kúnlé lágbàgàmì àlọ́gbọ́n orí. Àwọn máa celebrate quality yan ìlà very soon. Máa celebrate quality yan ìlà o. Very soon kúnlé bá ọ̀sán aláàbí gbogbo ara máa gbọ́. Màá rántí Dr. Sikiru Ayinde Barry Wonder. Bí ọdún sọ pé wọ́n ti kú kí wọ́n gbàgbé. Torí pílátífọ́ọ̀mù tí wọ́n lè sílẹ̀ kúnlé lábàgàmì àlàáfíà fi ń jẹun. Fújì music ẹ̀rọ pọ́pọ́ ní sí. Fújì music ẹ̀rọ pọ́pọ́ ní sí. Adúgbò ló wa tó fáwọn bá ẹ̀ka ṣe ṣẹ́wà o. Ọmọ búbù. Ẹ ṣe adúgbò ló wa tó fáwọn bá ẹ̀ka ṣe ṣẹ́wà. Ọ̀ṣẹ́ olùgbẹ́dẹ́ ọmọlá ayasalakọ. Yé tani pílò Sàlàkọ́ lórí pílò kúlẹ̀ lágbàdà ní àlejò ẹja gbórígbó. Báṣe tani pílò yé báṣe. Ẹ wò Sàlàkọ́ lórí pílò yìí máa o. Olùgbẹ́dẹ́ ọmọlá ayasalakọ. Ó ṣe adúpẹ́ èyí tó ṣe lẹ́nìí. Èyí tó ṣe lẹ́nìí ó jí wá. Ọmọ máa celebrate wọn náà. Ìgbà tí wọn náà bá dàgbà, wàá rẹ́ ní celebrate ẹ, wà rẹ́ ní pé ẹ lárugẹ kúnlé lábàgàmì àlàfo orin dáadáa. Òṣèlú òwe bẹ́ẹ̀ dáàmọ́lá àyà Sàlákọ́. Àyà Sàlákọ́ ní ìyàn kúnlé bá ọ̀ṣọ́ aláàbí yíyá. Àríyọrí kú kalẹ̀ o, ó ta ló wà ló. Àríyọrí kú kalẹ̀ ní aláfọwọ́ ọ̀ṣọ́ aláàbí kúnlé. Olùkàlẹ̀ ló. Ta ló ní pílò? Ta ló ní pílò? Ta ló ní pílò? Ta ló ní pílò? Iwájú ni mo fẹ́. Mo fẹ́ yìí, mo fẹ́ yìí. Iwájú ni mo fẹ́. Ẹ̀gbọ́n, ta ló ní pílò? Ta ló ní pílò? Sàlàkọ́ ló ní pílò. Ẹ má ṣe lọ, ẹ má lọ síbẹ̀, ẹ má lọ síbẹ̀ o, ẹ má lọ síbẹ̀. Sàlàkọ́ ló ní pílò.